Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹlùlù ní méjì lágbo gbogbo. Torí ọ̀gá ẹni, ọ̀gá ẹni. Ọlọ́mọ dàpọ̀ ló mọ́ ọlá ti gbùdọ̀ wá lẹ́kùn lòun. Bóyá máa kọrin wípé wọ́n ṣe ní àwọn àjà ọba lọ́wọ́ wá ṣe. Wọ́n ṣe ní àwọn àjà ọba lọ́wọ́ wá ṣe. Ọ̀tẹ̀ sí máa kò sí ìjà o. Ìjà ò sí máa kò sí ọ̀tẹ̀ mọ́ o. Wọ́n ṣe ní àwọn àjà ọba ló bá wá ṣe. Ẹnjìnìà tó lù òrè ló pé ọ̀rẹ́ ló pẹ́ wọ́n sì lè Babátúndé bóyá lukú máa pa wáyé rẹ̀ lukú máa minority leader bámi ṣètọ́jú sáyidì ọmọ tí ìyá ní kó máa lọ bẹ́ẹ̀ bóyá gbọ́ pé bámi ṣètọ́jú nísàn ẹgbẹ́ ọ̀nàdẹ́kùn táyà ìdè èdè wúdù àti sẹ́kẹ̀tìrì local government Ìdòwú Àdìmọ̀ṣọ́ gbogbo local government ìfọ̀míṣíàmà lọ́wọ́ di 2027 àwọn ọmọ ìfọwọ́.
Good afternoon, ladies and gentlemen, Your Excellency. We welcome you to Ojude Oba 2024, an annual event when Ijebu home and abroad, everywhere in the world, we pay homage to Kábíyèsí, Òrìṣà Ìjẹ̀bú, Kábíyèsí Ọba Dr. Sikiru Kayode Adétọ̀nà. The throne for 64 years, 64 unblemished years, and today, as we celebrate this event again, it is my pleasure to invite the chairman. May I invite the chief imam of Ijebuland, Sheikh Islam Gbadegesin Ayanbadejo, to give us the opening prayer. Ẹ bá gbọ́dọ̀ tóbi o. Please, let's clear this line. Let's clear this stage. If you don't have anything to do here, please leave the space. And if you are ready, put on find somewhere to sit. Find somewhere to sit, please. Baba,
Sallu ala nabi karim. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn kan ṣàdúrà wa. Àwọn bàbá tó ní orí ìlú ẹ̀ ọba gẹ̀wọ́n. Ọ̀nà àwọn ọmọ ẹ̀yà ọmọ ẹ̀yà náà ló parí. Àwọn àgbẹ̀lẹ̀ bàbá wa kábíyèsí ọ̀gbẹ́ni. Báwọn dúpẹ́ níwájú Ọlọ́run, wọ́n ṣe 90 ọdún. Wọ́n ṣe 64 years, wọ́n bẹ lórí oyè. Ọpẹ́ ńlá níwájú Ọlọ́run. Àwọn àgbẹ̀ Ọlọ́run wọ́n fi lẹ́nu Ọlọ́run àti wọn láti fún wọn. Ọlọ́run ìsàlá níwájú Ọlọ́run. Àtàwọn àlúwọ́ kákẹ́rẹ́ Ìjẹ̀bú. Àtàwọn olórí àtàwọn ọmọ ọba àtẹnìkọ̀ọ̀kan wa. Ọdún ọdún ìwọ́n jẹ̀ wọ́n láti fún wa. Àwọn àgbẹ̀ Ọlọ́run bàbá ẹ̀sẹ̀lẹ̀sì wa. Gómìnà wa, ọba Dàpọ̀, ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti dẹ́pútì wọn, ẹnjìnìà Màríbọ̀ àti Bádé wọn làdọ́. Ọdún ọdún ìwọ́n jẹ̀ wọ́n láti fún yín o. Wọn àwọn kọmíṣánná àti ní àwọn àbájá àti ní ọlọ́run ọdún ẹnìkọ̀ọ̀kan wọn.
Olúwa ẹ̀ àkóyọyọ ló máa pa.
Ẹgbẹ́ bàbá ní Olórí olórí Akílẹ̀ Ìjẹ̀bú.
Àìdí arọ́bá ń bí. Owó pẹ́ẹ́sì ni mo fẹ́ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ kábọ̀ láti ìlú London.
Ẹgbẹ́ bàbá ní obìnrin olórí olórí
Lèmi fẹ́. Àìdí arọ́bá ń bí. Ẹ fún Sáyidì ní náírà, káàsì lèmi fẹ́.
Ẹgbẹ́ bàbá ní obìnrin olórí olórí Yẹ́misí Fáṣàwẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú.
Àìdé lórí ọmọ ọba, ó lọ lórí ọmọ ọba.
Ẹgbẹ́ bàbá ní
Àìdé lórí ọmọ ọba, ó lọ lórí ọmọ ọba. Akílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú tilẹ̀ gbogbo, ó lọ lórí ọmọ ọba. Àìdè kábíyèsí ọba ni, kábíyèsí ọba ni, àkọlé náà fọ́ba ọmọ ẹ̀ náà ni. Kábíyèsí ọba ni.
Ẹgbẹ́ bàbá
Sàyídì ọmọ ìgbà ni máa kọ́, Àìdé arábá mi, oníkíńdúpẹ́ ẹ máa yọ́nú sí mi. Ẹ máa yọ́nú sí mi. Ẹni tó bá yọ́nú sí mi, a máa dówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lémọ́.
Ẹ máa bọ̀ lókè. A kí gbogbo ọmọ ẹgbẹ́ bọ́ba kúfẹ́ obìnrin ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú.
Tó bá wá ṣe bẹ̀rẹ̀, orin la máa ń kọ fún wọn ni. Abíọ́lá Ògúnnáwọ̀, bóyá Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Ògúnnáwọ̀, praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah. Praise the Lord, hallelujah.
Bàbá ìyá wọn kọ́ bàbá o, bàbá o, wọ́n kọ́ bàbá o.
Ọlọ́run kò kí bàbá wa, kó lè máa rọ̀. Àwọn ẹgbẹ́ mi ló ń bọ̀ yẹn, kúlẹ̀ ọmọ náà wà mí. Bóyá àwọn ẹgbẹ́ tó máa wọ́
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.